Good morning.
Ẹ káàárọ̀.
And happy Sunday to you all.
A kú ọjọ́ Olúwa ti òní.
We are the elementary department
Ẹ káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ Apostolic Faith ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni
Is Joseph tells the king's dream.
Orúkọ mi ni Tóyìn Fádíórà.
The lesson, we want to begin by singing
Orí ẹ̀kọ́ wa tí a fẹ́ kọ́ láàárọ̀ yìí ni Jósẹ́fù sọ àlá ọba. Ṣùgbọ́n kí a tó lọ sínú ẹ̀kọ́ náà, a fẹ́ kọ orin láti inú ìwé orin wa, orin nọ́mbà 41.
Song after the introduction.
Gbígbòòrò bí òkun.
Wide, wide as the
Gbígbòòrò bí òkun,
high as the heaven,
gíga bí òkè ọ̀run,
deep, deep
jíjìn bí ọ̀gbun òkun
sea is my
ní ìfẹ́ Ọlọ́run.
I the
Bí mo tilẹ̀ ṣàìyẹ,
still I'm a child of
ọmọ ìkẹ́ rẹ̀ ni mí.
For his word teaches
Ọ̀rọ̀ rẹ̀ kọ́ mi pé ìfẹ́ rẹ̀ dọ́dọ̀ mi níbi gbogbo.
love Our second song is from Watch and Pray. Number
Orin kejì tá a tún máa kọ ni láti inú ìwé orin wa nọ́mbà 121, Mo fẹ́ sin Jésù.
Three verses, we will sing the three verses. After that, we shall pray. I want to serve
Mo fẹ́ sin Jésù láyé mi,
that I
kí n bá jọba lókè.
Him. I want to join
Mo fẹ́ pẹ̀lú àwọn èwe
that sing around.
tó yí ìtẹ́ ògo ká.
I'll pray to him
Wọ́n gbàdúrà fún ìgbàlà àti ìsọdi mímọ́.
I'll pray for the
Wọ́n gbàdúrà fẹ́mi mímọ́ láti fi ṣiṣẹ́ fún un.
I know that those
Mo mọ̀ pé àwọn tó fẹ́ràn rẹ̀
he'll take
ni yóò mú lọ sọ́run.
Eternally
Wọn ó wà pẹ̀lú rẹ̀ títí ayé àìnípẹ̀kun.
reigning. Please let us pray.
Ẹ jẹ́ ká gbàdúrà o.
Our dear
Ọlọ́run wa àti bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín fún àárọ̀ yìí pé ẹ mú wa wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi láti wá kẹ́ẹ̀kọ́ lọ́dọ̀ yín.
beautiful Sunday morning. You brought us and gathered us at your feet to learn from you. Sit down and listen attentively. Please send your word to our hearts.
Rán ọ̀rọ̀ rẹ sí ọkàn wa, fi ọ̀rọ̀ rẹ yé wa,
Help us to understand your word. Give us wisdom to understand it and at last help us to get to heaven.
fún wa ní oore ọ̀fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó lè yé wa àti nígbò ṣe kí a lè jọba pẹ̀lú rẹ lọ́run ní orúkọ Jésù.
For we ask in Jesus' name. Once again, the topic of our lesson is
Àmín. Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ní Jósẹ́fù sọ àlá ọba.
There's a memory verse.
A ní àkọ́sórí tí ó bá ẹ̀kọ́ náà lọ.
We'll quickly take that.
A fẹ́ kà á nísìnyí o.
I will read it first, then all of you in your various
Màá kọ́kọ́ kà á, ẹ̀yin náà ẹ wá kà á nínú ilé yín o.
You recite after me. Memory verse says, Seek and
Àkọ́sórí. Ẹ wá kiri, ẹ̀yin ó sì rí. Ìrere ti Mátíù orí 7 ẹsẹ̀ 7.
Matthew chapter 7, verse 7.
Náà ó ti kàn yín báyìí, ẹ kà á báyìí o.
I will count two.
Lẹ́yìn òǹkà méjì, ení, èjì, ẹ kà á o. Ẹ wá kiri, ẹ̀yin ó sì rí. Ìrere ti Mátíù orí 7 ẹsẹ̀ 7.
Our lesson is from Genesis chapter 40.
Ẹ̀kọ́ wa la rí látinú Jẹ́nẹ́sísì orí 41 láti ẹsẹ̀ 1 sí 67.
I will read some Are you ready?
A máa ka àwọn àṣàyàn ẹsẹ̀ nínú Bíbélì náà.
Open your Bible to Genesis chapter 41 from verse 1.
Jẹ́nẹ́sísì orí 41 láti ẹsẹ̀ 1.
And it came to pass at the end of 2 full years that Pharaoh dreamed, and behold, he stood by the river.
Ó sì ṣe ní òpin ọdún 2 ṣánṣán ní Fáráò lá àlá, sì kíyèsí, ó dúró lé ẹ̀bá odò.
And behold, there came up out of the river seven well-favoured kine and fat fleshed, and they fed in the meadow.
2 Sì kíyèsí, abo màlúù méje tí ó dára ní wíwò tí ó sanra Jáde láti inú odò náà wá, wọ́n sì ń jẹ nínú èésú odò.
And behold, seven other
3. Sì kíyèsí, abo màlúù méje mìíràn tí ó burú ní wíwò tí ó sì rù jáde lẹ́yìn wọn láti inú odò náà wá, wọ́n sì dúró ti àwọn abo màlúù nì ní bèbè odò náà. 4. Àwọn abo màlúù tí ó burú ní wíwò tí ó sì rù sì mú àwọn abo màlúù méje tí ó dára ní wíwò tí ó sì sanra wọ̀n-ọn-nì jẹ. Bẹ́ẹ̀ ni Fáráò jí. A lọ sí ẹsẹ̀ 25 o. Jósẹ́fù sì wí fún Fáráò pé ọ̀kan ni àlá Fáráò. Ọlọ́run ti fi ohun tí òun ń bọ̀ wá ṣe hàn fún Fáráò. 29. Kíyèsí, ọdún 7 ọ̀pọ̀ ń bọ̀ já gbogbo ilẹ̀ Íjíbítì. 30. Lẹ́yìn wọn ọdún 7 ìyàn sì ń bọ̀. Gbogbo ọ̀pọ̀ nì ni a ó sì gbàgbé ní ilẹ̀ Íjíbítì, ìyàn náà yóò sì run ilẹ̀. 31. A kì yóò sì mọ ọ̀pọ̀ náà mọ́ ní ilẹ̀ nítorí ìyàn náà tí yóò tẹ̀lé e, nítorí yóò mú gidigidi. 32. Nítorí náà ni àlá náà ṣe dìlù ní méjì fún Fáráò, nítorí pé láti ọ̀dọ̀ Ọlọ́run ni a ti fi ìdí ọ̀ràn náà múlẹ̀, Ọlọ́run yóò sì mú un ṣẹ kánkán. 33. Ǹjẹ́ nísinsìnyí kí Fáráò kí ó wo amòye àti ọlọ́gbọ́n ọkùnrin kan, kí ó sì fi ṣe olórí ní olórí ilẹ̀ Íjíbítì.
And set him over the land of Egypt. Let's close our Bibles and set aside and listen to the lesson.
Ẹ jẹ́ ká pa Bíbélì wa dé o, kí a sì gbé sí ẹ̀gbẹ́ wa.
So the lesson today takes us back to the story about Joseph.
Ẹ̀kọ́ wa òní mú wa lọ sínú ìtàn Jósẹ́fù.
God wants to teach us there's patience in suffering. God answers prayers and God also reveals
Ọlọ́run máa ń dáhùn àdúrà, ó sì máa ń fi àṣírí hàn.
We remember that in our last lesson, Joseph was taken from slave trade to Potiphar's house and then
A rántí pé nínú ẹ̀kọ́ wa ọ̀sẹ̀ tó kọjá, a mú Jósẹ́fù lọ́dọ̀ àwọn tí ó rà á ní ẹrú, a mú wá sínú ilé Pọ́tífárì.
We can see how he was
Nínú ẹ̀kọ́ wa òní, a rí i pé Jósẹ́fù wà nínú ọgbà ẹ̀wọ̀n.
He was still interpreting dreams to people in the prison.
Ó sì tún túmọ̀ àlá fún àwọn ènìyàn nínú ọgbà ẹ̀wọ̀n ńbẹ̀.
So they knew that Joseph was a special person and he had a special God of
A dẹ̀ mọ̀ pé Jósẹ́fù ó jẹ́ ẹni ọ̀tọ̀, ó sì ní Ọlọ́run ọ̀run gẹ́gẹ́ bí bàbá rẹ̀.
Him all the way. Children, when we are with God and we don't
Ẹ̀yin ọmọdé, tí a bá dúró ti Ọlọ́run, tí ẹ̀kọ́ tá à ń kọ́ wa tó sì dúró nínú ọkàn wa, Ọlọ́run máa máa wà pẹ̀lú wa nígbà gbogbo. Gbogbo àwọn tó bá sì yí wa ká mọ̀ pé ẹni ọ̀tọ̀ ni wá.
We are children of God. So it happened one day.
Ó wá ṣẹlẹ̀ ní ọjọ́ kan.
Pharaoh, the king of
Fáráò ọba Íjíbítì ó lálàá.
Children, have we ever seen cows?
Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ a ti rí màlúù rí tó sanra?
Pharaoh dreamed that he saw seven
Fáráò lálàá pé òun rí àwọn màlúù ńláńlá méje
They were eating, and all of a sudden, they ate up
àti àwọn màlúù tí ó rù méje tí wọ́n sì mú àwọn tó sanra yẹn, wọ́n sì mú wọn jẹ.
seven Those lean cows ate up the fat cows. In the same night,
Ní òru ọjọ́ kan náà, ó sì tún lálàá mìíràn.
he dreamt that seven
Ó rí ṣíìrì ọkà tí ó kún, ó tún wá rí àwọn ṣíìrì méje mìíràn. Ó rí ṣíìrì méje tí ó kún, ó sì tún rí ṣíìrì méje mìíràn tí ó forí tí afẹ́fẹ́ ìlà oòrùn ti gbé ṣubú.
He was confused.
Àwọn ṣíìrì méje tí kò sanra, ó sì ti mú ṣíìrì méje tó sanra jẹ. Fáráò sì jí. Ẹ̀yin ọmọdé, àlá yìí ó dààmú ènìyàn, ó dààmú Fáráò.
Anything that is difficult that makes you to feel confused,
Ǹjẹ́ ẹ̀yin náà ti láàlá rí tó jẹ́ kẹ́rù bà yín tẹ́ ẹ̀ dààmú?
When you pray to God, God will help you to understand.
Ní àkókò bẹ́ẹ̀, ẹ̀yin ọmọdé, tí ẹ bá gbàdúrà, Ọlọ́run yóò jẹ́ kí ẹ mọ ìtumọ̀ àlá náà.
So he was looking for solution.
Ẹ̀rù bà Fáráò, ó wá ń wá ojútùú sí àlá náà, ó ń wá ìtumọ̀.
Joseph. Joseph, because the light of God that was in him
Nítorí pé ìmọ́lẹ̀ Ọlọ́run tó wà nínú Jósẹ́fù, ó ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé Jósẹ́fù lè túmọ̀ àlá. Wọ́n wá sọ fún ọba pé Jósẹ́fù lè túmọ̀ àlá fún Fáráò. Fáráò wá ní kán lọ pe Jósẹ́fù wá.
The dream of the king to him.
Wọ́n wá mú Jósẹ́fù wá síwájú Fáráò.
Joseph make Pharaoh to understand that it was not him
Jósẹ́fù jẹ́ kí Fáráò mọ̀ pé kì í ṣe òun ló máa túmọ̀ àlá yìí o, ṣùgbọ́n Ọlọ́run ọ̀run òun ló máa sọ ìtumọ̀ àlá fún Fáráò.
To understand the dream and to tell the meaning of it. Children, anything that we know, any wisdom that we have,
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká mọ̀ pé ohunkóhun tá a mọ̀, ohunkóhun tí a mọ̀ ọ́ ṣe, ọgbọ́n tá a ní pé láti ọ̀dọ̀ Ọlọ́run láti fi fún wa.
Told the dream, the meaning
Jósẹ́fù sì wá sọ ìtumọ̀ àlá náà, ó sọ fún ọba Fáráò pé ọdún 7 ọ̀pọ̀ máa wà, ọdún 7 ọ̀dá àti ìyàn sì máa wà pẹ̀lú.
And in the process, God also gave Joseph the wisdom to
Ọlọ́run sì tún wá fún Jósẹ́fù ní ọgbọ́n láti gba Fáráò ní ìmọ̀ràn ohun tó ní láti ṣe.
Kingdom. And do you know who they appointed as the ruler?
Ẹ̀yin ọmọdé, tí ẹ tiẹ̀ lè ronú ẹni tí wọ́n wá yàn ṣe olórí Íjíbítì o.
Children, can you It is the same
Jósẹ́fù tá a mú kúrò nínú ọgbà ẹ̀wọ̀n, òun náà la fi ṣe olórí ilẹ̀ Íjíbítì. Ẹ̀yin ọmọdé, tí ẹ bá bá Ọlọ́run rìn, Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ṣètò ayé yín, á máa tọ́ yín, á máa darí yín, á máa mú yín láti ṣe rere láti inú ìṣe àṣeyọrí kan sí òmíràn.
When we follow the
Jósẹ́fù láti inú ọgbà ẹ̀wọ̀n, ó di ọba.
In everything that we do. When we study in school, I don't know what is difficult for you.
Bóyá ní ilé ìwé wa, bá a ṣe ń ka ìwé, bóyá èdè ìṣirò ni òye wa, bóyá èdè òyìnbó ni òye wa, tá a bá ti sọ fún Jésù, Jésù máa fi àṣírí ẹ̀kọ́ náà hàn wá, a sì máa ṣe àṣeyege àti àṣeyọrí.
They promoted Joseph.
A wá gbé Jósẹ́fù ga.
And that's how he became a prime minister in
Ó wá di igbákejì ọba nílẹ̀ Íjíbítì.
Let me just tell you.
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ kí n sọ fún yín.
That when you hear the story Israel in Egypt, Israel in Egypt, this is how it started.
Nígbà tá ẹ bá ń gbọ́ ìtàn Ísírẹ́lì ní Íjíbítì, ìbẹ̀rẹ̀ ẹ̀ lélẹ́yìí o.
God has a plan. God has a plan for you.
Ọlọ́run ní ètò fún ọ, ó sì ní ètò fún èmi náà pẹ̀lú.
Plan that God has. Let us just make sure that we are in the way that God wants us.
Ẹ̀yin ọmọdé, ẹ ṣáà jẹ́ kó ká rí dájú pé ibi tí Ọlọ́run fẹ́ ká wà, pé ibẹ̀ náà la wà.
To people, He can tell us the meaning of when we are confused. He helps us
Nígbà tí a bá dààmú, ẹ̀mí Ọlọ́run máa jẹ́ kó yé wa, ó máa túmọ̀ fún wa.
He will promote us.
Ó máa gbé wa ga.
Make us successful. Children, we have learning points from
Ẹ̀yin ọmọdé, kí làwọn ẹ̀kọ́ tá a rí kọ́ o?
God reveals secret things to his
Ọlọ́run fi àṣírí hàn fún àwọn ènìyàn rẹ̀.
Confusing things
Ohunkóhun tó bá ń dà wá láàmú tí ò yé wa, tá a bá gbàdúrà, Jésù máa túmọ̀ ẹ̀ fún wa.
To know the meaning and also to find solution to it.
Ó sì máa fún wa ní ojútùú sí gbogbo ẹ̀.
Number two, when we walk with God and we follow His word, we keep His word.
Ohun mìíràn tá a tún rí kọ́ ni pé ìgbà tá a bá bá Ọlọ́run rìn, tá a sì pa ọ̀rọ̀ rẹ̀ mọ́,
Do well in everything
ó máa ràn wá lọ́wọ́ láti máa ṣe rere nínú ohun gbogbo tá a bá ń ṣe.
Make us pass
Ó máa mú wa ṣàṣeyọrí nínú ẹ̀kọ́ wa.
Successful in
Níbikíbi tá a bá ń lọ, ojú Olúwa máa máa bá wa lọ, ààbò Ọlọ́run máa máa wà pẹ̀lú wa.
And do you know that for us to be able to achieve all this,
Ẹ̀yin ọmọdé, kí a lè ní àṣeyọrí nínú gbogbo nǹkan tá à ń sọ yìí o, a gbọ́dọ̀ di ọ̀rẹ́ Jésù.
let God
Jésù gbọ́dọ̀ di ọwọ́ wa mú torí pé ó ń rí ọkàn wa.
we don't have sin in our heart.
A ò gbọ́dọ̀ fàyè gba ẹ̀ṣẹ̀ nínú ọkàn wa.
Just to wash away everything in our hearts, to wash them away and give us a heart that is clean.
Tá a bá gbàdúrà, Jésù máa fi ẹ̀jẹ̀ ìwẹ̀ ẹ̀ṣẹ̀ wa dànù, á wá fún wa ní ọkàn títẹ́, ọkàn tó sì mọ́, á sì máa tọ́ wa, á máa darí wa ní gbogbo ọjọ́ ayé wa. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn. A ní orin tí ó bá ẹ̀kọ́ wa lọ.
He cannot fail.
Kò lè kùnà.
He cannot fail, for he
Kò lè kùnà nítorí Ọlọ́run ni.
He cannot fail. He
Kò lè kùnà, ó ti ṣèlérí ọ̀rọ̀ rẹ̀.
He cannot fail. He'll see you.
Kò lè kùnà, yóò mú yín làájá.
Cannot fail. He'll
Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ.
Our lesson for next week
Orí ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ní Jósẹ́fù mú inú ọba dùn.
Lesson number 12.
Ẹ̀kọ́ 12.
The text of our lesson is from Genesis
Ibi kíkà wa fún ẹ̀kọ́ náà ní Genesis orí 42 ẹsẹ̀ 1 sí 18 àti Genesis orí 43 ẹsẹ̀ 1 sí 24.
Memory verse.
Àkọ́sórí: Ẹ má ṣe jẹ ẹnikẹ́ni ní gbèsè ohun kan, bí kò ṣe pé kí a fẹ́ràn ọmọnìkejì ẹni.
But to love Romans chapter
Róòmù orí 13 ẹsẹ̀ 8.
Please. Thank you for watching.
A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́, ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run wa ọ̀run, a dúpẹ́ o. A dúpẹ́ pé ẹ ti kọ́ wa nípa ìtàn Jósẹ́fù, nítorí a ti rí i pé ó dára fún wa láti rìn pẹ̀lú ìwọ Ọlọ́run. Ojú wa ń wò ọ́ o fún gbogbo ẹ̀kọ́ tẹ́ ti kọ́ wa. Jésù, àwa gbàdúrà pé kẹ́ ẹ pa wá mọ́, kẹ́ ẹ fi ẹ̀jẹ̀ yín wẹ ọkàn wa.
Kí Jésù jọ̀ọ́ kó wá fi ẹ̀kọ́ náà yé wa. Ràn wá lọ́wọ́ láti gbádùn ọjọ́ ayé wa àti nígbò ṣe jẹ́ ká mú wa dé ọ̀run níkẹyìn, nítorí tá a béèrè ní orúkọ Jésù. Àmín.